Ìròyìn kan tó tún lọ ń ta, ẹ gbọ́, wọ́n mọ̀ ní gómìnà Adeleke ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ó ti fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Ẹ gbọ́, ṣẹ́yìn lè gbàgbọ́? Ṣé ẹ gbàgbọ́? Àwọn ẹgbẹ́ PDP gangan fúnra wọn, àwọn náà ti sọ̀rọ̀ o. Wọ́n ti sọ bó ṣe jẹ́ o. Wọ́n ní kíná ló ṣẹlẹ̀. Ẹ wò ó, mo tún ti kó díẹ̀ bá ń pín fáwọn èèyàn wa bó ṣe ń lọ ni. Ẹ wò ó, ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ tó ti ń káàkiri orí social media, ó mọ̀ lámọ̀ ń gbọ́ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́, ìyẹn gómìnà Adeleke, wípé ó ti fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC o nípínlẹ̀ Ọ̀ṣun. Kódà nínú rúmọ̀ ọ̀hún èyí tó ń káàkiri, wọ́n ní gómìnà Adeleke wípé ó ti ránṣẹ́ ìkíni kú oríire sí president lẹ́ẹ̀tì, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní gbogbo ẹ̀ làwọn rí o. Ẹgbẹ́ òṣèlú PDP ló ń sọ̀rọ̀ o. Kódà ẹni tó jẹ́ alága wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn caretaker chairman wọn, òun ló sọ̀rọ̀ ọ̀hún o, wípé àwọn ti rí oríṣiríṣi ọ̀rọ̀ tó ti ń jáde káàkiri, tó ń lọ káàkiri orí social media, wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn gómìnà Adeleke, bó ti fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Ẹni tó wá jẹ́ àgbẹ̀, ìyẹn chairman àwọn ẹgbẹ́ PDP, ìyẹn caretaker chairman nípínlẹ̀ Ọ̀ṣun, alàgbà Dr. Akíndélé Adékúnlé, ó ti sọ o. Ó ní ẹ má mọ̀ dá wọn lóhùn o, irọ́ tó jìnnà sóòótọ́. Ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ó ní ẹ̀yin náà mọ̀ gbọ́, báwo ni ẹ sì sọ wípé gómìnà Adeleke wípé ó darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC? Ó ní láti bo síbo? Ó ní sọ́kàn tí ẹ̀ jọra wọn ni. Ó ní tẹ̀yìn náà bá ti rí ròyìn tó ń gbé káàkiri, ó lè máa ti mọ̀ pírọ̀. Ó ní kódà wọ́n tó náà sọnù ọ̀rọ̀ wọn wípé gómìnà ti kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o, wípé ẹ kú oríire o, wípé kódà inú gómìnà ń dùn ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, wípé lẹ́nu bí ọjọ́ bíi mélòó pé gómìnà ó tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹn tó wá jẹ́ chairman àwọn PDP nípínlẹ̀ Ọ̀ṣun, ó ti wá sọ̀rọ̀ o, ìyẹn Dr. Akíndélé Adékúnlé. Ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ó ní gómìnà ti wá Adeleke, ó ní kò sí nǹkan tó jọ. Ó ní tẹ́ ẹ bá rí gbogbo àrú àwọn ọ̀rọ̀ yẹn tó ń fly káàkiri, ó ní káàkiri orí social media, ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ó ní wọ́n fẹ́ fèrú gbàbùkún ni. Ó ní ṣe bẹ́ẹ̀ rí i pé nínú ìdìbò èyí táwọn dì kọjá nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn presidential election, ó ní ṣe bẹ́ẹ̀ rí wípé PDP ló wọlé. Ó ní kódà tí àwọn senator ńkọ́? Ó ní gbogbo ẹ̀ àwọn làwọn kó gbogbo senator. Ó House of Rep àwọn làwọn kó. Ó ló ṣe wá dì sí i tán sì máa wá sọ wípé gómìnà Adeleke ó fẹ́ darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ó ní ẹ má dá wọn lóhùn o. Ó láwọn ò lè darapọ̀ láéláé. Ó ní torí pé election tó kàn tiẹ̀ ń bọ̀ lọ́nà pé àwọn ò tún patú ńlá, wípé gbogbo ohun tí wọ́n ń sọ yẹn o, ó ní irọ́ ni o, ó ní irọ́ ni o. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, ẹ jẹ́ n rán yín létí, gómìnà Adeleke ni wọ́n ti kọ́kọ́ declare o pò ní gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n tí àwọn ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn gómìnà tẹ́lẹ̀ rí Oyètọ́lá, tó lọ sí ilé ẹjọ́ àwọn tribunal, tí tribunal sì sọ wípé gómìnà Adeleke kọ́ ló wọlé, tí wọ́n fi wá declare Oyètọ́lá pòun ló ṣe kíni, pòun ló jáwé olúborí, tó fi jẹ́ wípé gómìnà Adeleke àtẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun, kódà àjọ INEC, gbogbo wọn ni wọ́n jọ ṣe kíni, ni wọ́n jọ lọlé ẹjọ́. Wọ́n appeal ẹjọ́ èyí tí wọ́n appeal ẹjọ́ èyí tí tribunal tó dá wípé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní kódà ẹjọ́ ọ̀hún ó sì ṣe kíni, ó sì wà nílé ẹjọ́ báyìí, ó sì wà nílé ẹjọ́ wípé appeal court làwọn ń dúró dè kó dájọ́. Wọ́n ní ṣùgbọ́n gbogbo tí wọ́n wá ń gbé káàkiri, ó ní ẹ má dá wọn lóhùn jalè. Ẹni tó jẹ́ chairman wọn nípínlẹ̀ Ọ̀ṣun, òun ló sọ ó ní ẹ má dá wọn lóhùn, irọ́ ló wà ńbẹ̀, irọ́ ló wà ńbẹ̀. Èmi kàn ní kí n sáré fi tó yín létí ní o wípé wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, pé bó ló ṣe jẹ́. Mo ní kí n sáré fi tó ẹ̀yin létí ni kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ, bó ṣe ń lọ ni. Ẹ̀yin yẹn wá tẹ́ ẹ̀ṣẹ̀ ń wò wá, tẹ́ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Ẹ subscribe. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, ẹ rí kinní kan wájú ẹ̀ tó dàbí agogo báyìí, ẹ tẹ ìyẹn náà sí. Tẹ́ bá ti tẹ̀ sí, bá bá ń ṣe live show lọ́wọ́, yóò sọ fún yín. Bá bá fi fídíò tuntun sórí ìkànnì wa, yóò sọ fún yín. Ẹ mọ́ sì gbàgbé, ẹ bá wa share ètò yìí, àti pé ẹ dúró sórí ìkànnì wa. Gbogbo àwọn latest latest update, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, Gbogbo ẹ̀ pátápátá lẹ́ lórí ọ̀fẹ́ láti máa gbádùn ẹ̀ látọ̀dọ̀ iléeṣẹ́ tiwa ń bí. Mo ní kí n fi tó yín létí ni bó ṣe ń lọ, òun náà lẹ́ ń ṣe kíni lẹ́ ń tẹ́tí sí láti iléeṣẹ́ tiwa Àràbà Tẹlifíṣàn.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.